Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, orúkọ mi ni Wúràọlá. Lónìí, wọ́n máa ṣàlàyé fún yín nǹkan tó máa ń pè ní 5G. Mo mọ̀ pé ẹ lè ti máa gbọ́ oríṣiríṣi nípa 5G. Kódà àwọn kan ní òpin ayé ti dé ló ń jẹ́ 5G. Àwọn kan lóhun ló ń fàrùn jẹjẹrẹ. Oríṣiríṣi là ń gbọ́ nípa ẹ̀. Kí ni 5G? Ṣé ẹ rántí ńjọ́sí pé mo ṣàlàyé fún yín nípa ẹ̀rọ ayélujára? Kódà a wò ó láti ìgbà tó kún ń gbanú ilẹ̀ àti ìgbà tó di pé ó ń gbanú òfurufú kọjá. Bẹ́ẹ̀rọ ayélujára àti bá a ṣe ń pè bó ṣe ń ṣiṣẹ́, ó ti di pé gbogbo ẹ̀ ń gbanú òfurufú. Ká tó débi 5G yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìran ìran náà fi pín kínní, àwọn olóyìnbó a máa pè ní generation. Ìran òdo wà, ìgbà ọ̀pọ̀lọpọ̀ nínú wa, kódà a fọwọ́ ba nǹkan tó ń jẹ́ ipá ń pera wa, bóyá a kàn máa ń wò nínú eré, a sì máa ń gbọ́ pé àwọn èèyàn ń pera wa. Ẹsẹ̀ àwọn ìran òdo tó ń pè ní zero generation kò rinlẹ̀, kò sì tàn káàkiri, ibi díẹ̀ péré ló gbà. Ìgbà tó dé, ó di first generation. Eléyìí ó ti ń bọ́ sáàárín àwọn èèyàn díẹ̀díẹ̀, ṣùgbọ́n bóyá àwọn tó bá lówó, àwọn ológun, àwọn nìkan ni wọ́n ń lo nǹkan tó ń jẹ́ 1G yìí, àwọn ni wọ́n fi ń pè, tán sì fi ń fọ̀rọ̀ ránṣẹ́ síra wọn. Ìgbà tí ẹ̀dá ayé 2G, ìgbà yẹn yóò ti máa dọ́wọ́ èmi àtẹ̀yin. Ìgbà tí ó fi dọ́wọ́ èmi àtẹ̀yin, ẹ rántí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àpamọ́wọ́. Tó jẹ́ pé kódà bí èèyàn bá ya fọ́tò, yóò rọra máa wò bàlàbàlà. Ẹ wá rí pé eléyìí ó ń gbé ohùn àti ọ̀rọ̀ àtẹ̀ránṣẹ́, ó fi ń jíṣẹ́ dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan tó bá jọ mọ́ móhùnmáwòrán, ó lè má lè gbé kíákíá bí ohùn àtàtẹ̀ránṣẹ́. Nísìń, a ti dé ibi tán tí ń ṣe 3G. Bí mo ṣe sọ, ìrandíran náà ṣe pín kínní, ìran kẹta rèé. Lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bóyá tẹ fi ń wò mí àti bóyá èyí táwọn ọ̀rẹ́ yín ń lò tẹ́lẹ̀ ti rò rí. Bẹ́ ẹ bá wo ọwọ́ òkè, ẹ lè máa rí 3G yìí. Nǹkan tó fi yára ju 2G lọ ó pọ̀. Ẹ rí i pé àwọn móhùnmáwòrán àtàwọn àwòrán tẹ bá yá, ó ń dé ibi tẹ fẹ́ fi ránṣẹ́ sí kíákíá, ó ti yàtọ̀ sí ayé ìjọ́un. Bá bá tún wá lọ síwájú, 4G. Ó lè má jẹ́ gbogbo èèyàn ló ní 4G yìí, torí pé bóyá gbogbo àwọn tó ń ta ẹ̀rọ ayélujára fún wa, ó lè má tíì dé ìlú yín. Ṣùgbọ́n 4G wà. Bí mo sì ṣe ń sọ lọ, ẹ rí i pé n tó pa gbogbo wọn pọ̀ báwọn ọ̀ràn yìí ṣe ń yí padà ni pé ó ń yára sí i. Àwọn nǹkan tó jọ mọ́ móhùnmáwòrán ó ń mọ́lẹ̀ gbòòlà sí i, kò dàbí tìgbà kan tí ó máa wò bàìbàì. Kódà àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àtàwọn nǹkan tá à ń lò tí wọ́n ń lo 3G, 4G, ẹ rí i pé bí wọ́n ṣe ń ṣe ó yàtọ̀ sí tìgbà kan. 5G tá wá mẹ́nu lé, bí mo ṣe sọ, àwọn kan wà wọn lè tíì rí 4G báyìí, ṣùgbọ́n ayé tún ti yára, à ń tọ̀. So 5G yìí ó tún ti dé. Kì í ṣe gbogbo èèyàn ló ní, kì í sì ṣe gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló lè rí 5G yìí. Ṣùgbọ́n kí ni nǹkan tó ṣe gbòógì tó jẹ́ kó jẹ́ nǹkan tí gbogbo ayé ń sọ? Ẹ mọ̀ pé a ti sọ̀rọ̀ oríṣiríṣi tó jọ mọ́ ọgbọ́n àpilẹ̀rọ, àwọn nǹkan tó jọ mọ́ kí wọ́n máa ṣe fídíò kan máa wò wá gbólà bí ẹ ṣe ń yára dọ́dọ̀ wa. Àwọn nǹkan tó nílò láti yé yín pa 5G yìí ni pé ó yára lọ́nà 30 sí bí 4G ṣe ń ṣiṣẹ́. Mo sì tún sọ fún yín, kì í ṣe gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ń débẹ̀, bọ̀ nǹkan tá a bá ní kò nílò kẹ́rù máa bà wá pé bóyá yóò dáyé rú tàbí yóò fa jẹjẹrẹ. Mo fẹ́ kẹ́ ẹ ṣípayá ọkàn yín sí bí ayé ṣe ń lọ. Mo sì fẹ́ kẹ́ ẹ ṣípayá ọkàn yín pé bọ́rọ̀ ṣe ń dọ́dọ̀ wa, bó ṣe ń rìn nínú afẹ́fẹ́, ó tún ti yára sí i, ó sì ti yàtọ̀. Lónìí mo ṣàlàyé fún yín nípa 5G. Mo ti fi yé yín pé kì í ṣe nǹkan tí dẹ́rù bani. Ìkan nínú àwọn ọ̀nà tá a fi ń bára wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tó kàn ti ṣe kíákíá ni. Àwọn nǹkan bíi mọ́tò tó ń wa ara wọn. Kó ẹ mọ̀, bí èèyàn bá ń wa ara èèyàn lọ, ibi tí kinní kan bá ti ń ṣe bíi pé òun ò yára, ṣé ẹ mọ̀ pé kò ní pé wa. Ṣùgbọ́n bó bá ń lo àwọn ayélujára tó yára kíákíá, ṣé rí i pé ó ti yí báyé wa ṣe ń rìn, bó ṣe yí padà. Ó dàbọ̀.